Ẹ wo, ẹ̀yin èèyàn mi, bàbá Násìrì wọ́n tún ti sọ̀rọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ ní 2025 àti ilẹ̀ Yorùbá àti Oríyọmí Hamzat. Ẹ wo, ọ̀rọ̀ kì í sí bẹ́ẹ̀ bàjẹ́. Mi ò fẹ́ máa bẹ fún wa ní o, torí ẹ̀ ló jẹ́ kí n pìkẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan àti Ọọ̀ni of Ifẹ̀ àti ọba Ìwó. Ẹ wo, gbẹ̀gẹ́dẹ́ àgbiná. Bẹ́ẹ̀ ni, ẹ wá lọ gbọ́ nǹkan tó ń sọ.
Àtíkù Abubakar lórí ẹṣin, ó sáré lọ wàrà, kò pẹ́ rẹ̀, ẹṣin yẹn padà, ó di ajá. Mo wá béèrè Olúwa, kí ni ìtumọ̀ ẹṣin tí Àtíkù gùn kó padà tó di ajá yẹn? Olúwa sọ pé election 2027, bí ikú ò bá pa o, tí ò kú o, tó wà láyé o, àárín òun àti Tinubu, tí Tinubu náà wà láyé o, àárín òun àti Tinubu ni yóò wà o. Ẹlòmíì tí ó gbèrè jáde yóò ṣẹ̀, àárín òun àti Tinubu ni yóò wà. Ṣùgbọ́n tí ó bá wọlé tán, Olúwa ní ẹṣin tí mo rí tó túmọ̀ sí yẹn yóò jẹ́ ìjọba yẹn, yóò mú inú àwọn èèyàn dùn sọ̀tì lópin pé ìtumọ̀ ajá yẹn yóò wá ajá dídún kò mú lótú ẹ̀, yóò wá máa bu tajá tó wá máa bu gbogbo èèyàn tán ni. Ìyẹn ni mo fi sunkún nínú ìran yìí, ó gbomijé lójú mi. I don't know what to do. Mo wá béè lọ́wọ́ Ọlọ́run, ṣé kò sí ẹni tí yóò gbà wá ní ìsìn? Ṣé nígbà tí a ṣẹ̀ṣẹ̀ orógbó bá tó bá yanjú wa tán, tájá tó wá bẹ́ẹ̀ fẹ́ máa bù wá jẹ? Kí ni wá ní, kí ni ègún tó wà lórí àwa Nàìjíríà gan-an ní ìsìn? Àyà mi, inú mi ò dùn lórí ìran yẹn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, inú mi ò dùn rárá rárá rárá. Inú mi ò dùn títí di mo ò dẹ̀ tí ì rí àdúrà tá a lè gbà. Ṣùgbọ́n mo gba Ọlọ́run gbọ́ pé gbogbo àwọn àyànfẹ́ tó ń gbọ́ mi, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ láti gbàdúrà kí Olúwa kó rán Mẹ̀sáyà sí wa. Nọ́mbà ní ìtẹ̀síwájú ohùn Olúwa, mo rí òkùnkùn ṣubúlẹ̀ wíì kárí gbogbo ayé. Olúwa wípé mímì kan máa mi àgbáyé ní ọdún 2025 tí ò dẹ̀ ní síbi tí ò ní milẹ̀ dé. Ìjọba Ukraine àti Russia, president Russia yẹn, ewu ńlá wà wájú rẹ̀ tó dẹ̀ lágbára. Orílẹ̀-èdè méjì kan náà yóò tún dìde ogun síra wọn tá tún le jù tí Israel àti èkejì. Ẹ múra kí Ọlọ́run kó jọ kó dá ìjì àgbáyé dúró. Ní ìtẹ̀síwájú, ọba àwọn bá ní kí n tún sọ fún gbogbo àwọn wòlíì tí media gbé wa dìde, tá a wá rí media bí sources of making money, tó jẹ́ pé ìṣẹ́jú ìṣẹ́jú ojoojúmọ́ là jáde wá là ń sọ àsọtẹ́lẹ̀. Mo rí wọ́n bọ́ wòlíì kan sí òun, mo rí wòlíì yẹn nínú ìran o, mo mọ̀ ọ́ ní Nàìjíríà. Wọ́n bọ́ sí òun, wọ́n dẹ̀ tó ẹgba sí gbogbo ara. Olúwa sọ pé yóò jẹ́ ọdún ẹ̀sìn àgbáyé àti ìdájọ́ fún àwa ìránṣẹ́ Ọlọ́run tá à ń jẹ́ iṣẹ́ ní orí mídíà tí a bá tọwọ́ wa bá sọ kí a lọ gbàdúrà kí Ọlọ́run kó ṣàánú wa. Ní ìtẹ̀síwájú, ọdún 2025, Olúwa sọ fún mi pé ọdún májẹ̀mú tuntun ni, pé òun máa bá àwọn ọmọ Ọlọ́run dá májẹ̀mú tuntun, òun máa bà gbogbo májẹ̀mú àtijọ́ jẹ́. Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó bá ti ní Bíbélì dání tó jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ kọ orúkọ yín síbi májẹ̀mú tuntun àti orúkọ àwọn ọmọ yín, kẹ́ máa sọ pé Olúwa, má jẹ́ kí májẹ̀mú àtijọ́ má jọ bá májẹ̀mú tuntun mi jà, má jọ gba májẹ̀mú tuntun lọ́wọ́ mi. Ní ìtẹ̀síwájú, àsọtẹ́lẹ̀ leléyìí, kí ẹ gbọ́ mi.
Mo sọ fún wa tipẹ́ pé ìlú Ọ̀yọ́, ìlú Ọ̀yọ́ State, mo sọ fún wa pé ọba àwọn bá sọ pé kì í ṣe bí Mákindé, Ṣèyí Mákindé gómìnà wà níbẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ ló ṣe wà ní ìsìn. Olúwa dẹ̀ sọ pé ohun tó wọ́n máa fi bàjà pé ìṣẹ̀lẹ̀ abàmì márùn-ún, mẹ́rin mẹ́ta ti ṣẹlẹ̀ o, Olúwa ló sì kún méjì o. In tí ó dẹ̀ lè ràn wá lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni pé kí Ṣèyí Mákindé kó jọ torí Ọlọ́run, kí ọ̀fọ̀ má bàa parí ìjọba rẹ̀, kó ránṣẹ́ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run ní gbogbo local government ádà, ìránṣẹ́ Ọlọ́run mùsùlùmí ni o, tiẹ̀ kẹta lé o, ti Kìrìsìtẹ́nì tó sáà mọ̀ pé ọmọ Ọlọ́run ni wọ́n, kí wọ́n wá sí governor house, kí wọ́n béèrè fún àánú lórí state yẹn, kí wọ́n béèrè fún àánú. Ọlọ́run lòun ò wá ikú ẹlẹ́ṣẹ̀. Olúwa ní kì í ṣe bí òun ṣe mú sí ipò ló ṣe ń bá lọ, ó ti yí ẹsẹ̀. Ẹ má gbàgbé pé mo sọ pé mo sọ Ọlọ́run àwọn ọmọ ogun ní kí n sọ fún yín ní August 4, August 1st, message ọjọ́ ìbí mi, oṣù ọjọ́ ìbí mi, wípé mo rí bàbá wa Oríyọmí Hamzat, mo rí pé ó ti gbé àwọn ìgbésẹ̀ kan, àwọn ayédè ti dìde láti bàjà pé ká gbàdúrà fún un. Mo dẹ̀ tó dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ẹ bá mi gba ẹ̀wẹ̀ fún Naomi, ìyàwó òní tẹ́lẹ̀, àti Oríyọmí Hamzat. Ẹ má tí ì sinmi o. Ọba àwọn bá sọ pé ogun ò tí ì ṣẹ́ o, pàápàá fún Oríyọmí Hamzat ni o, bàbá wa yẹn. Ọlọ́run àwọn ọmọ ogun dẹ̀ sọ fún mi ìdí tógun yẹn fi dìde, pé nítorí Adégòkè Timothy, ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n fẹ́ fi gbá wọlé. Èkejì, àwọn rédíò station ló gbé ọjọ́ rẹ̀ lọ parí sára wèrè. Wọ́n parí ẹ̀ sórí àtàn, wọ́n dẹ̀ parí ẹ̀ síbòjì. Ṣùgbọ́n mo gbọ́ Ọlọ́run gbọ́ pé Olúwa yóò yọ̀ ọ́ nítorí iṣẹ́ òdodo ló ṣe. Àwọn èèyàn kan wọ́n bi mí léèrè pé kí ni mo torí ẹ̀ gbàdúrà fún irú àwọn èèyàn bẹ́ẹ̀. Wọ́n ẹ̀ ṣe Kìrìsìtẹ́nì, mi mọ̀ Kìrìsìtẹ́nì, ọmọ Ọlọ́run lèmi mọ̀, kò sí tó kàn mí kan ẹ̀sìn bí ó ṣe ọmọ Ọlọ́run nìkan ni mo gbàdúrà fún. Kí ni mo dẹ̀ fi mọ ọmọ Ọlọ́run? Ẹnikẹ́ni tó bá ti sọ òótọ́, ẹnikẹ́ni tó bá ti rí nǹkan tó kùn díẹ̀, tó ń tún nǹkan tó bàjẹ́ ṣe, ọmọ Ọlọ́run ni mo pè é. Ọmọ òkùnkùn máa ba nǹkan rere jẹ́ ni, àwáwí ọmọ òkùnkùn máa ṣe. So ìdí ni ẹ a ti gbàdúrà fún àwọn Sowore, a gbàdúrà fún àwọn Gani Adams nígbà ayé wọn, àwọn ò tí kú o, ṣùgbọ́n nígbà tí wọ́n sì ń jà, inú wa máa ń dùn pé gbogbo wa ò dòkú ní àkókò. Àwọn ìdí tá a fi ń gbàdúrà fún Sunday Igboho náà nìyẹn, nítorí pé nígbà tí ìlú bá wà mẹ́sọ̀, tẹnìkan dẹ̀ dìde láàrin gbogbo, tí gbogbo á dẹ̀ silent, irú èyí tí ìjọba wọn yìí ti èyí pé wọ́n fẹ́ silent everybody, autocratic government, tẹnìkan dẹ̀ dìde pé no, àwọn ò ní gbà, ẹnìyẹn ló jẹ́ ká pé gbogbo Nàìjíríà ló kù. Ẹ wo orúkọ tí Sunday Igboho ṣe bàbá wa yẹn, gbogbo àwọn ẹ̀yìn wọ́n pa àwọn ọmọ wa, wọ́n ṣe gbogbo adẹ̀ ní àwọn jíò ńlá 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 ńlá, gbogbo wọn dẹ̀ sálẹ̀ torí owó tá ń gbà lọ́wọ́ àwọn olóṣèlú, torí owó tá fi kọ́ camp, tá fi kọ́ church, tá fi kọ́ 500 capacity, tá fi ra plane. Wọ́n dẹ̀ dákẹ́, wọ́n dẹ̀ pa ọmọ Yorùbá. Ẹnìkan dẹ̀ dìde láàrin wa, kò jẹ́ nígbà náà gbogbo wa ti rò pé gbogbo wa ò kú ni. Níbi tí agbá ti mẹ́ẹ̀sì àwọn èèyàn tí gbogbo wọn dẹ̀ sálẹ̀, tí ò sẹ́ni tó sọ̀rọ̀, gbogbo wa ti dòkú nìyẹn. Ẹnìkan dìde, ó dẹ̀ ṣe, ó dẹ̀ sọ̀rọ̀. Ẹnìkan yẹn ló jẹ́ ká mọ̀ pé gbogbo àwọn kì í sòkú. These are the reason I'm praying for everybody. Mi ò mọ ẹnìkankan ní, mi ò dẹ̀ gbà kankan lọ́wọ́ ẹnìkankan, mi ò dẹ̀ wá kankan ní wá Ọlọ́run ìwá ènìyàn ni mí. Ṣùgbọ́n ẹnìkan dìde, ó ní kíní nǹkan tí ò dá ò gbọ́dọ̀ dá, kò dá ní. Ẹ wá ní kí n má gbàdúrà fún wọn, gbàdúrà fún. Mi ò gbàdúrà, mi ò kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní tèmi. Ẹ̀yin tẹ́ sọ pé agbẹ́sìn lórí ẹ, ṣe bí ẹ rí ìjọ CAC, ìjọ mi, ṣe bí ẹ rí ìjọ mi tó jẹ́ wípé over 34 years la ti ń jà. Ní February 25 wa tún lọ sí case. Àwọn ọmọ ìjọ ń dáwó, àwọn bàbá wa ń kó lọ sí lọ́ọ̀yà, wọ́n kó lọ sílé ẹjọ́. Ṣé àwọn yẹn ọmọ Ọlọ́run ni wá ni wọ́n?
Ẹlẹ́sìn ní gbogbo wa náà. Ẹni tó ń jà tí ó tí ó tí tí tó ń jà tí ó parí ẹ̀. So, but ọmọ Ọlọ́run ọ̀tọ̀, wòlíì ọ̀tọ̀, pásítọ̀ ọ̀tọ̀, jí ọ̀tọ̀. Tí àwọn ọmọ Ọlọ́run ní wàá ṣe ìsọjí, ẹ̀yìn èèyàn 50, ẹ máa mú one one million wá, ẹ máa mú 500, ẹ wá ṣe ọ̀tà àtúngbò ìkan tó ṣẹlẹ̀ láìpẹ́ ẹ̀, Ark of Covenant, àwọn máa dowó síbẹ̀. Ẹ ṣàhérè àwọn èèyàn. Ẹlòmíà wọ afẹsẹ̀rìn wá ṣọ̀ṣẹ̀ yín gbé 500 million ká wá, ẹ tún gbowó lọ́wọ́ aláta, lọ́wọ́ níyọ̀, ẹ dẹ̀ sọ pé ẹnìkan mọ̀ ẹ̀sùn. Irú yìí tí Naomi àti Aríyọmí àtàwọn èèyàn ṣe yẹn, wọ́n bless ayé àwọn èèyàn. Ẹnìkan tó wá jáde wá fi wọ́n ṣẹ̀sìn. All is well. Má bínú o pé bí ọ̀rọ̀ mi bá láti ara lọ. I'm begging all my followers, mo fi ọba àwọn bá bẹ̀yìn, ẹ má bínú rárá. Ẹ má dẹ̀ sọ pé bóyá message mi gùn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, I'm begging you, I'm begging you. So ẹ bá mi tún gbàdúrà fún wọn, ogun yẹn ò tí ì ṣẹ. Ní ìtẹ̀síwájú, ohun Olúwa lélẹ́yìí. Bàbá wa wòlíì àgbà tó máa ń ṣe àwàdà yẹn, ministry rẹ̀, mo rí àjálù ńlá ń bẹ̀ lọ́dún 2025 o. Kó lọ ọ̀dọ̀ àwọn wòlíì tòótọ́ o, kí wọ́n lọ béèrè bóyá ìran tí Násìrò rí, bóyá ọ̀tọ̀ ni ò, bóyá ẹ̀rọ o, especially délé ọmọ wòlíì yẹn, ká tún gbàdúrà fún dáadáa náà. Àjálù wà nínú ministry yẹn o ní 2025. Ní ìmọ̀nà tí èṣù fẹ́ gbé gbàgbọ́ kan gbàdúrà ètò dẹ̀ lè ṣe. Ọ̀nà àbáyọ ni pé kó lọ sọ́dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó tọ́, tí èjì wọ́n dẹ̀ ti kọjá 70 years, kí wọ́n gbàdúrà fún mẹ́ta, kó dẹ̀ bless wọn nínú tágbára ẹ̀ bá ká. Olúwa ló máa lo májẹ̀mú yẹn láti yí ibi yẹn dànù. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ní ìtẹ̀síwájú, eléyìí máa fẹ́ bí àwọn èèyàn nú but wọ́n sọ ẹ tó ní ayé àtọ̀run ní kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, tí ẹ bá fẹ́ kí ọdún 2025 kó jẹ́ ọdún ayọ̀, kó dẹ̀ kó àjọ fún yín ní rere, gbogbo ẹnikẹ́ni tó bá ṣẹ̀ wá, Olúwa ní ká dáríjì. Olúwa ní ká gbé kúrò lọ́kàn pé tẹ́ ẹ bá ti dáríjì ní ọdún 2025 tẹ́ fẹ́ wọ̀ yìí, ẹ gbàgbé ẹ̀, bọ́dún yẹn yóò tún wéèsì náà nìyẹn. Àwọn mo dẹ̀ fẹ́ sọ nǹkan kan fún yín o. Àwọn ọ̀nà tí a fi ń mọ̀ pé onígbàgbọ́ kékeré ni èèyàn. Number one, ẹ tó bá lẹ́mìí ìdáríjì. Ó sẹ̀mí, mi ò ní gbàgbé láéláé, mi ò ní dáríjì, onígbàgbọ́ kékeré ni. Number two, ẹni tí ó ń gbàdúrà lórí ohun tó ti bàjẹ́ tí ò látúnṣe. For example, bóyá ẹnìkan kú nísìn, èèyàn ẹnìkan kú, ìgbà tó kú tán, àá ti ṣòkú, wọn ti ṣe gbogbo, ó ṣẹ̀ṣẹ̀ sọ pé òun fẹ́ mọ ikú tó pa. Tó bá mọ ikú tó pa, tó fẹ́ jí dìde ni? Kí ló fẹ́ fi tó kùn ṣe? Wàá ti mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀, onígbàgbọ́ kékeré ni. Number three, ẹni tó sọ wípé nítorí ìdojúkọ àbí àjálù, òun ò ní í sin Ọlọ́run mọ́. Bí ó bá sí ẹgbẹ̀rún èèyàn yóò ṣe kíni, yóò sin Ọlọ́run náà. Number four tá a fi mọ̀ pé onígbàgbọ́ kékeré lẹ́nu yìí ni ẹni tí nǹkan kan ṣẹlẹ̀ sí tó ní mo máa gbé Jésù lẹ̀, màá padà lọ sílé, màá jẹ́wọ́ tí mo jẹ́ fún ẹ wá. Tó bá ti sọ wá kàrẹ́rìn ni pé Christianity, it is well. Lélẹ̀. Number five tá a ti mú nígbàgbọ́ kékeré, ẹni tó torí ìdojúkọ tó ní òun ò gbàdúrà mọ́, òun ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí o dúpẹ́, bí o dúpẹ́, ẹgbẹ̀rún èèyàn máa yan Ọlọ́run lójúmọ́. So ohun tí mo fẹ́ bá wa sọ ní kókó nìyẹn. Àbí ẹni tí ìpèníjà gba Olúwa ẹ ṣe lọ́wọ́ ẹ̀ pẹ̀lú gbogbo ọdún yìí, ọdún tá a ṣe kọjá, ọdún tí ó le jù láyé mi, ọdún tèmi gangan, èmi gangan kọ́kọ́ ní ìrírí ikú díẹ̀díẹ̀. But for the grace of God, I'm still appreciating God for today. I'm a thank God for that.
Pé Olúwa mú wá, Olúwa sì tún mú lọ. So take note. Ní ìtẹ̀síwájú, àsọtẹ́lẹ̀ tún leléyìí. Ẹ̀yin ọmọ Ọlọ́run, àsọtẹ́lẹ̀ tún leléyìí. Oh, mo ti bá wa sọ nípa kùrukùru, mo dẹ̀ ti bá a sọ nípa election 25. Ní ìtẹ̀síwájú, mo tún fẹ́ sọ eléyìí o. Ìyàwó G.O ńlá kan ó máa jáde láyé ní Nàìjíríà lọ́dún yìí o. Mi wá màdúrà tá a lè gbà o, ṣùgbọ́n kí Ọlọ́run kó fi àánú sọ̀rọ̀ o. Ní ìtẹ̀síwájú, gómìnà kan ní Nàìjíríà ó tún fẹ́ palẹ̀mọ́ lọ́dún 2025 o. Ẹ jẹ́ á gbàdúrà o, kí Ọlọ́run kó jọ nínú àánú ẹ̀, tí ó bá ti jẹ́ ohun tí ò ní bu ọlá forúkọ Olúwa, kó bá wa yí ikú yẹn dànù. Deputy, ẹ máa gbaṣẹ́ mi ò wá mà. Ní ìtẹ̀síwájú, mo rí ẹ̀kọ́ ìran yìí sílẹ̀. Mo rí ọmọ alágbára báyìí o. Mo rí bàbá wa Tinubu, òun àti Shettima igbákejì, mo rí pé wọ́n kọ̀yìn síra, wọ́n kọ̀yìn síra. Bí wọ́n ṣe kọ̀yìn síra, mo rí ọwọ̀ logo. Ẹ jẹ́ káwọn APC orí message o. Logo APC tó wà ọwọ̀ yẹn, mo rí pé ó wá tu logo APC yẹn ní ọwọ́ Tinubu, ó wá yọ dànù. Tá a bá gbàdúrà dáadáa, àwọn méjèèjì sì máa kọjú ìjà síra. Ẹ lọ kọ́lẹ̀, gbogbo ilẹ̀ gbọ́ o. Ojú ìjà yẹn, ó lè jọ nǹkan ni yóò tú APC ká. Tí ó bá dẹ̀ wá bẹ̀rẹ̀ ìjà yẹn, ó lè favour Shettima. Pẹ̀lú tí mo rí ìgbàlẹ̀ ọwọ́ tó tú yẹn o, ó ṣeé ṣe kó favour rẹ̀ mí wà mọ́nà. So ẹ sọ fún àwọn ìjọba wa o. Olúwa yóò wà pẹ̀lú wa o. Kò sókun tó lè dá dúró lórílẹ̀‐èdè àfikún nìkan. Ẹ lọ kọ́lẹ̀, àmọ̀dé sì máa, ó sì máa dìde ní Nàìjíríà. Ní ìmọ̀ àkókò ẹ o, gómìnà Èkó tẹ́lẹ̀, ní ìmọ̀jọ́ ẹ o, àmọ̀dé sì máa dìde. Ní ìtẹ̀síwájú, mo rí eléyìí máa bí àwọn èèyàn nú òun sọ bí Olúwa ṣe, àwọn ọmọ ogun ṣe sọ fún mi. Mo rí àwọn tó bá wá nílùú òkè máa mọ tí mo sọ yẹn. Kíní tá a fi ń jó oyin ní igbó láyé àtijọ́, kíní tá a fi lọ ń kó iná apàṣà tá a fi lọ ń kó oyin nínú igbó ẹ̀, mo rí lọ́wọ́ Ṣèyí Mákindé. Ó dẹ̀ mú wọ ààfin Ọ̀yọ́, ó mú wọ ààfin ìlú Ọ̀yọ́. Nígbà tó mú wọ ààfin ìlú Ọ̀yọ́, èéfín wá jáde, bọ̀tà ààfin ò gbiná. Ẹ tó ní ayé àtọ̀run má ní kí n sọ fún gbogbo ẹ̀yin ará Ọ̀yọ́. Ìjọba mi ní Ṣèyí Mákindé, omi ò dẹ̀ ní kí n sóhun o. Ìjọba rẹ̀ máa dá wàhálà sílẹ̀ nílùú Ọ̀yọ́ o, pàápàá nípa ọ̀rọ̀ ọlọ́ba dé o. Mi mọ̀ tá a lè ṣe o. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín bí oṣù kẹwàá, mo ní ogun Ògbómọ̀ṣọ́, mo ní ariwo nìkan ló kù sílẹ̀ pé àwọn ará ọ̀run ti ṣẹ. Ṣé bẹ́ẹ̀ gbọ́ tí bàbá Adébóyè sọ ní convention ní December tó bá sọ, mo ní ogun tó kù tí ó bá ṣẹ́ pátápátá, mo lọ́wọ́ bàbá wa Ghandi Ọláoyè ló wà. Mo ní ariwo nìkan ló kù mọ́, torí pé iná tó jábọ́ sórí àgbọ̀n yẹn, àwọn ẹyẹ tó jáde bẹ̀, gbogbo wọn ni wọn ò rí apá fífò. Mo ní àjọba àjẹ́ ló dá ogun yẹn sílẹ̀. Ṣé bẹ́ẹ̀ gbọ́n tí bàbá Adébóyè sọ ní congress tó kọjá yìí? Mi ò kò sí tí mo fẹ́ gbà nídìí kí n mú orí media kí n máa parọ́. Kí ni mo fẹ́ parọ́ fún? Mẹ́wàá mọ́tò, mẹ́wàá lé mẹ́wàá kankan, kọ́lọ́n kó fàánú ẹ̀wà. Di àárọ̀ yìí, àwọn ọ̀nà míì fàṣàṣe lé mi, à ń fi nǹkan lé mi, kò nítumọ̀ sí mi.
Mo rí i pé ó wọnú ààfin yẹn. My number remain the same, 08238030562. My name remain the same, Israel Nancy Olúwàgbémidìde. Gbóòdé number 4 God Grey Estate, Asumolo Yàkóyó bọ́ sọ Mòwó Ògùn ṣe gbogbo ọjọ́ Thursday 6, 7 to 9. Wàá rí mi bẹ̀. Bá fẹ́ wá pa mí, ká wá pa mí, bá fẹ́ mú mi, ká wá mú mi. Bí ìnísàlẹ̀ ìsọ̀hún Olúwa nínú generation yìí kò possible. Mo rí i pé ó gbé kinní yẹn, ó gbé iná yẹn, ó gbé wọbẹ̀ irú bọ́tà fún òjò. Ogun yẹn máa lé, ṣùgbọ́n ìlú ààfin Ọ̀yọ́, ọba Ọ̀yọ́ kò ní bàjẹ́. Mọ̀tọ́ ẹ lọ́kọ́lẹ̀, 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 lọ́kọ́lẹ̀. Mo sì rí ọ̀gá INEC wọn yìí, ọ̀gá INEC tó wà ní, ẹ lọ kọ́lẹ̀ o, ẹ má gbàgbé o. Mo rí pé gbogbo látòrí ẹ̀ dé ìsàlẹ̀, èèwọ̀ mu, èèwọ̀ tó máa ń ní, èèwọ̀ yẹn tóbi gidigidi gidigidi. Olúwa, kí ló ṣẹlẹ̀? Ọba àwọn bá sọ fún mi pé òun fẹ́ bẹ́wò pẹ̀lú ìdájọ́, òun dẹ̀ máa kó tó jáde láyé, òun máa fara ní bó ṣe fara ní orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn mẹ̀kúnnù ẹ̀. Ẹ lọ́kọ́lẹ̀, owó kún gbogbo raise and kill. Kí ni mo fẹ́ fi kí ni ṣe? Olúwa sọ fún mi, ẹ lọ́kọ́lẹ̀, ó dẹ̀ máa bẹ̀rẹ̀ látọdún yìí. Gbogbo àwọn èèyàn, mo ń béèrè nǹkan kan lọ́wọ́ Ọlọ́run láìpẹ́ yìí wípé lẹ́yìn tí Ọbásanjọ́ ti jẹ tó jẹ, Ọbásanjọ́ bá ìgbésẹ̀ ńlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó san gbogbo ẹ̀. Nígbà tó jẹ tán, ó tó fowó lẹ̀ nígbà tó ń lọ. Nígbà tó Ọbásanjọ́ dẹ̀ jẹ, rice wà ní 1,650 bag, cement wà ní ₦995, epo wà ní ₦97 per litre. Lẹ́yìn ìgbà tó lọ tán, ní ilẹ̀ Ondo State, àwọn Oromi ń jà, ní Ifẹ̀, Mẹdákẹ́kẹ́ àti Ifẹ̀ ń jà, ní North, àwọn Boko Haram, ní ìlú Niger Delta, Àsárí Tòkunbọ̀ gbàbẹ̀ kan. Gbogbo Nàìjíríà òun ló ń jà. But nígbà tó Ọbásanjọ́ dé, kó tó kúrò, ó parí wàhálà yẹn dẹ̀ lọ. Gbogbo àwọn lẹ́yìn ìgbà tó lọ tán, àtúwá dá Nàìjíríà padà yìí level one. Ojoojúmọ́ la wá forílẹ̀-èdè yáwó. Gbogbo wọn wá sọ pé Ọbásanjọ́ ló bàlújẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ sọ pé Ọbásanjọ́ bàlújẹ́ yẹn, ní ìsín láti ìgbà yẹn, rice wá gbéra, ó wá di ₦85,000 per bag. Epo petrol wá gbéra lọ 1,000. Ẹ dẹ̀ sọ pé Ọbásanjọ́ ló bàlújẹ́. Ẹ wá sọ bẹ́ẹ̀. Bí Ọlọ́run ti wà, orí Ọbásanjọ́, gbogbo ìjọba tó bá ti against Ọbásanjọ́, orí Ọbásanjọ́ ni yóò pa gbogbo wọn lórúkọ Jésù. Gbogbo ẹni bá ti dúró lórí ilẹ̀ Nàìjíríà yìí tó ti sọ̀rọ̀ Ọbásanjọ́ ní búburú, ó lè ní tiẹ̀, ó lè ní àléébù, ó lè ní àwọn kankan, but ìjọba rẹ̀ kò ní lára tó yìí. And nígbà tí ọ̀pọ̀lọpọ̀ yín sọ pé ẹ fẹ́ gun orí àléfà, ẹ sọ pé ẹ fẹ́ tún tó bàjẹ́ ṣe ni. Nígbà tẹ́ wá débẹ̀ tábà, gbogbo tó bàjẹ́ ṣe wà ń bàjẹ́ ṣe. Ẹ wá complain pé wọ́n ti bàjẹ́ kẹ́ tó dé, wọ́n ti bàjẹ́. A good leader, when you make anything that is already spoiled, then you rebuild it. Ẹ wá gbé ìnira lórí àwọn ayé èèyàn. Èkó, Èkó, Èkó dá, Èkó dá. Bó bá dé Ajégúnlẹ̀, oyún inú ẹ̀ bó bá wà ní oṣù, bó bá dé Ajégúnlẹ̀, bó dé Ìjọra, bó dé Bàrígà, bó dé àwọn ibì kan, bó dọ́nà Àjà lọ sí Ẹ̀pẹ́, aboyún bó bá kun oṣù 3 kó tó bímọ, tí mọ́tò bá já sí gálọ́pù nígbà mi, oyún rẹ̀ àdẹ̀ bọ́ jáde wà láì tí tó àkókò tó fẹ́ bímọ. Ẹ̀dẹ̀ náà Ọbásanjọ́ ló bàlújẹ́. Gbogbo yín tí ẹ̀ ń dárúkọ Ọbásanjọ́ pé ó bàlújẹ́, tó bá jẹ́ pé bí ìnira ẹ̀ ṣe rí ni ní ayé rẹ̀, orí ẹ̀ bí gbogbo yín ẹ lọ kọ́ lẹ̀. Nígbà ayé Ọbásanjọ́, mo gba ilé ní Èkó ní orí bá wá nọ́mbà 26 Oníléwájú Street ní Ẹ̀pẹ́, ní ìjọ ní Èkó ní Lẹ́kí. Mo gbà ní 26,000 ilé, room and parlour ní kíní, two bedroom, mo gbà ní 68,000.
ní ọ́fíìsì ẹ̀ ní ìgbà ayé ẹ̀. Ní ìsí a room lẹ́kọ̀ọ́, ó wá di 700, 800, a room nìkan ṣoṣo. Ẹ̀dẹ̀ sọ pé òun ló ń bá ìjọba jẹ́, òun ló ba ayé bàyé jẹ́. Orí Ọbásanjọ́ ò ní jẹ́ kẹ́ ẹ rí ìjọba ṣe lágbára Ọlọ́run. Ẹ má bínú ẹ̀yin gbogbo mi mo Ọbásanjọ́ rí mi ò pọ̀, but ìkan tó ní ìsìn, Emefiele wà ní ẹ̀wọ̀n, Emefiele wà lẹ́wọ̀n, inú ẹ̀wọ̀n lèmẹ́fẹ̀lẹ́ wà ní ìsìn látọdún 2. Ṣé Emefiele náà ló tó wá jẹ́ ká máa fowó ra owó ní ìsìn? Afẹ́sọ náà rówó tí táwọn aráàlú òyìnbó bá fẹ́ fi ìyà jẹ èèyàn bá àbí kìí sára ìlú òyìnbó, Ọlọ́run dáríjì mi o. Tí tẹnìkan bá fẹ́ fi ìyà jẹ ọ báyìí, tó lówó bá fẹ́ fi ìyà jẹ ọ, yóò wá fún ẹ ní cheque 100,000 pé kó lọ gbà ní báǹkì, wàá sì jẹyà 1 million kó tó nígbà bá tò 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 látàárọ̀. Wọ́n fún mi cheque kan ní oṣù tá a ibẹ̀ ní cheque yẹn yóò gbé sí. Wọ́n wá torí cheque 100,000, wọ́n wá lọ dúró sí báǹkì tó jẹ́ pé ara yóò wá ní mí lórí oṣù 3 4. Ní kò tí ẹ̀ sẹ́ni tó lè fún mi cheque kí n lọ sí báǹkì nígbà tí mo àwọn ẹ̀sẹ̀ pè fún mi pàtó Ọlọ́run ti gbé ìnira kò láyé. Wọ́n wà lọ dúró sí báǹkì, báǹkì tó jẹ́ pé tó bá dé ní Nàìjíríà, wọ́n á send owó sí ẹ láà láti lóyìnbó, kò ní wọn ní àláàtì ẹ. Bó o bá dẹ̀ gbowó lọ́wọ́ wọn, kó o tó kúrò bẹ̀ ni wọ́n ti yọ owó, wọ́n á ti rí pé o ti gbowó. Ẹni bá ti fún ẹ lówó ní ìsín báyìí tó ní kó lọ gbowó ní báǹkì, èso káàdì ló pé ìyà rẹ̀ kẹrẹ̀ kan, ìyà rẹ̀ kẹrẹ̀ kan ni. Torí pé à ipò bá dúró láti aago tó bá rí àwọn èèyàn, mo lọ sí báǹkì, mo fẹ́ lọ gbowó ìlú òyìnbó kan tí a bóyá hundred tìní dọ́là gbà tí mo rí ìdúró, mo bá tì mí padà wá sínú ilé mi. Ẹ̀ka tó wá fún mi cheque, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kì í ṣe pé bóyá mo against cheque yẹn, I thank God for that, but Nàìjíríà ló kọ̀ sí wàhálà. Àwa lọ dúró torí cheque 200,000, 500,000 látàárọ̀ súnlẹ̀. Ìgbà míì wọ́n á tó sọ pé resignation rẹ kò wà kínní. Irọ́ sì ní gbogbo rẹ̀, irọ́ sì ní. Ẹ á máa pariwo Ọbásanjọ́ bàjọba jẹ́. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ bá fẹ́ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kó padà, kó padà wá o, kí àánú sọ̀rọ̀. Ọba àwọn bá sọ fẹ́mi o pé ohun méjì ni yóò yọ ìjọba ilẹ̀ ìgbẹ́jọba Nàìjíríà. Èkíní, kí Nàìjíríà ó pín. Èkejì, kí orílẹ̀-èdè ó ronú padà kúrò nínú ẹ̀ṣẹ̀. Bí ò bá sí yẹn, ẹ gbàgbé ẹ̀. Ọ̀nà àbáyọ méjì péré lọ́ba àwọn bá sọ pé yóò jẹ́ ọ̀nà àbáyọ fún Nàìjíríà: kí orílẹ̀-èdè ó pín, kólúkúlùkù lọ. Èkejì ní pé kí orílẹ̀-èdè ó yí padà nínú ìwà búburú wọn. Wọ́n yí owó padà, wọ́n yí national anthem padà, wọn ò dẹ̀ yí ara wọn padà, wọn ò yí àwọn èèyàn búburú padà. Àwọn èèyàn kú pẹ̀lú àìróhun jẹjẹ. Ìjọba wa, ààrẹ wa ń blame àwọn tó pé wọn ò coordinate dáadáa ni. Ìjọba Ọbásanjọ́, ta ló lọ tò sórí line ló lọ jẹun? Ta ló lọ jọjọ rẹ àtàn bíi ti ìjọba tá a wà nù ẹ̀? Cement dẹ ó padà lọ sí 10,000. Ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run kárí igun mẹ́rin ayé, ẹ dìde, ẹ dìde kẹ́ gbàdúrà. Àsọtẹ́lẹ̀ tó tẹ̀lé, ẹni tó láyé àtọ̀run mà ní kí n sọ fún Sunday Igboho pé ìjọba ń dọdẹ rẹ̀. Mo rí tàkúté tá fi ń kọ́, tá fi ń mú ekun yẹn, ó wà ní kọ́kọ́ ìjọba sí lára, wọ́n dẹ̀ kọ́ ara Sunday Igboho sí. Olúwa àwọn ọmọ ogun sọ fún mi pé kó ṣọ́ra pé ìjọba olórí burúkú wọn tá ń ṣe wọ̀nyí. Thank God, mo ti rí tipẹ́tipẹ́, mo ti sọ fún wa pé mo rí pé ìjọba tó ń bọ̀ yìí kò ní fẹ́ káwọn èèyàn bá wọn sòótọ́, wọn á máa mú àwọn èèyàn. Bóyá mo ti pẹ̀lú ẹni tí wọ́n á arrest, tí wọ́n bá ti mú mi, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà fún mi. Tó bá jẹ́ pé ibẹ̀ wọ́n parí rẹ̀ sí, all is well. Tó bá dẹ̀ jẹ́ pé oore ọ̀fẹ́ wà, ẹ gbà mí kalẹ̀. Ara ń kan mí. A ti gbààwẹ̀ gbààwẹ̀ lórílẹ̀‐èdè, a ti ṣe gbogbo ẹ̀. Olúwa ní kó ṣọ́ra gbogbo àwọn tó ti yín ká. Olúwa ní àwọn onírọ́ ti pọ̀ jù.
Àwọn wòlíì onírọ́, àwọn pásítọ̀ onírọ́, àwọn aládùúrà onírọ́, àwọn news onírọ́, wọ́n ti yí ká. Kó ṣọ́ra, kó ṣọ́ra. Akọni ni. Ẹnìkan ní sọmọ ẹlẹ́yìn ẹ̀ ní mí. Ẹ tí bá ti support ẹ̀, mo ti sọmọ lẹ́yìn ẹ̀. Mo support ẹ̀ nítorí ó sọ òótọ́, ó dẹ̀ bá òótọ́ jà. Ọjọ́ ó bá ìkéjà àtàwọn èèyàn burúkú bọ́. Kó ṣọ́ra o, kó má gbọ́ tí àwọn tó sọ pé ẹ má dáwọ́ àwọn wòlíì, ẹ má mí ìmọ̀ rí o. Olúwa yóò wà pẹ̀lú wa o. Àwọn ohun Olúwa tí a rán mi sí wa nìyẹn. Lẹ́ẹ̀kan sí i, mo tún fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Mo mà rí olókìkí méjì nípa Christianity tí wọ́n load aṣọ sínú first mọ́tò, wọ́n load aṣọ sínú first mọ́tò, wọ́n fẹ́ wọkọ̀, ọkọ̀ ẹ̀dẹ́ funfun kò tí ì gbéra, but wọ́n ti wọnú ọkọ̀. Ìrìnàjò ọ̀run ni Olúwa pè fún mi. Olókìkí nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run nínú ìjọba Tinubu yìí, ọ̀fọ̀ mẹ́ta wà ńbẹ̀ tí yóò ṣẹlẹ̀ ní 2025. Mi ò mọ̀, mo sọ fún yín ní October ní ti general army general. Mo mà sọ fún yín, ìjọba yìí, ọ̀fọ̀ mẹ́ta sandi sí wà nú ẹ̀. Mi ò mọ tí ó lè yí padà, mi ò wá mọ ìtọ́lọ́run ò lè sọ o. Ẹni tó láyé àtọ̀run dẹ̀ sọ fún mi. Mo rí pósí ní òkè ọ̀run. Mo sọ̀rọ̀ láti ṣẹlẹ̀ sí public message. Mo rí pósí ní òkè ọ̀run, wọ́n dẹ̀ da aṣọ fífún bò, aṣọ dídùn bò. Aṣọ dídùn yẹn, wọ́n wá kọ CAC sí. Ní ọdún 2025, ọ̀fọ̀ wà nínú ìjọ CAC o. Bóyá ní apá kìíní, apá kejì, apá kẹta, Olúwa sọ yẹn fún mi o, but ọ̀fọ̀ wà nínú ìjọ yẹn. Kí wọ́n jọ torí Ọlọ́run kán gbàdúrà. Mo mọ̀ pé ọ̀tá wọn ni mo jẹ́ o, nítorí ohun Olúwa àwọn ọmọ ogun, but kán gbàdúrà o, kán gbàdúrà o. Ká má ro ti àná àgbékalẹ̀ mi, ká wo ọmọ tí mo bí o. Ká má wo ọ̀nà tí mo gbà lóyún àbí ibi tí mo bímọ sí, bọ̀ ká wo ọmọ tí mo bí o. Tá bá wo ọ̀nà tí mo gbà lóyún àti ibi tí mo bímọ sí, tá bá tí àwọn òbí bàbá Abíára bá lè pè ní Abíára, tá lè pè ká ní Abíọ́nà, tá pa àwọn èèyàn ní Abíọ́jà, tí pàápàá pàpà ṣiṣẹ́ rere kárí ayé, ká má wo bí mo ṣe lóyún ọ̀rọ̀ àti bí mo ṣe bí, ká wo ọ̀rọ̀ tí mo bí fún wọn. Mi ò tún sọ ju ìyẹn fún gbogbo àwọn olórí wa, àwọn bàbá mi nínú ìjọ Àpọ́sù ti Kristi o. Ẹ̀yin àyànfẹ́, mo fẹ́ parí eléyìí, mo fẹ́ parí àsọtẹ́lẹ̀. Àwọn ọmọ Ọlọ́run kan ní wọ́n ń pè mí pé mi ò gbé fóònù kí tó ṣàsọtẹ́lẹ̀. Ní ọ̀pọ̀ ìgbà, kì í ṣe pé mi ì gbé fóònù o. Tí mi ì bá gbé fóònù, kí lọ́lọ́run wá pè mí fún? Ṣùgbọ́n bẹ́lòmíì bá máa text àbó máa pè, àgbékalẹ̀ ìpè rẹ̀ àti text ẹ̀ kò jọ pé ẹni tó ń wá wòlíì òtítọ́. Mo wòye pé ó ń wá wòlíì àwọn abracadabra, àwọn wòlíì gbówá gbóbì wá. Ọ̀pọ̀lọpọ̀ máa wá sọ́dọ̀ mi, kì í ṣe pé wọ́n wá òtítọ́ wá, wọ́n kà wá láti dán iṣẹ́ Olúwa wò pé àwọn fẹ́ lọ tẹ̀sí wòlíì yẹn. Ìgbà tá a bá rẹ̀ débè, mi náà ṣe bíi màá ká dọ́gbọ́n sí i, èmi náà máa dẹ́ ti mà kí wọ́n fi sọ́kàn. Mo ò gbé fóònù o, bọ̀ tí n bá rí ẹlòmíì á tó fẹ́ ṣe voice note fún mi, á ṣe voice note 30 30 minutes. Ibo ni mo ti fẹ́ ráàyè gbogbo yẹn? Yẹn àyànfẹ́, ẹ ṣàánú mi, ọmọ mo jẹ́ sí yín. Ẹ fẹ́ kó bá ẹ̀tì mi nìyẹn. Ìyàwó mi sì kéré.
Ọmọ mi náà wẹ́ẹ́rẹ́, èsì o, ẹ ṣàánú mi, èèyàn ni mí, kí mi ò gbé fóònù, but ẹ bó jẹ́ voice note 3 minutes, bó jẹ́ voice note, "Please, I want to speak with you, my name is so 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 so." Ẹlòmíì, ìyàwó màá tó gbé fóònù rẹ̀, á ní, "I want to speak with daddy." Ìyàwó màá tó, "Ẹ jọ̀ọ́ daddy, kí ni orúkọ yín?" Á dẹ̀ cut fóònù. All is well o. Ọlọ́run á dì yín mú o. Ọlọ́run wà pẹ̀lú yín o. Ní ìtẹ̀síwájú, ẹ gbọ́ ohun tí mò ń sọ yìí. Mú ká sọ eléyìí, ẹ má bínú o tí ẹ bá rí ohun mi yẹn, bóyá ó fẹ́ la ìgbéraga kọjá àbí ẹ fẹ́ like ẹ̀, ẹ má bínú o. Olúwa yóò wà pẹ̀lú yín o. Finally, kí n tó sọ ohun Ọlọ́run méjì tó kún yìí, ẹ gbọ́ o. Ìjọba Ondo, mo sọ fún wa wípé ìlú Ondo, pé mo rí ẹ gómìnà tó wà bẹ́ẹ̀ kò jáde lọ́fí gómìnà ọ̀fẹ́, èyí tó dúró kò wọlé. Ìjọba yẹn ó máa gbé àwọn ìgbésẹ̀ kankan tó máa affect àwọn ọlọ́jà, á dẹ̀ affect àwọn òṣìṣẹ́ kan. Kí ó ronú, kó wo oore ọ̀fẹ́ tóun ní tóun fi débẹ̀. Ìyẹn sí gómìnà bàbá wa Ayédatiwa, kí ó fi ọgbọ́n ṣe o, kó fọgbọ́n. Ẹnìkan máa wà nínú ìjọba rẹ̀, á ṣe bẹ́ńgẹ́lì, kò sí ọ̀nà tí ó lè gbà fi mọ̀ pé èèyàn búburú, ṣùgbọ́n àti ní òpin, òun ni ó bàjọba yẹn jẹ́, òun yóò lè fàjọba yẹn ya. Tí ó bá wọlé lẹ́ẹ̀kejì, ẹnì yẹn yóò gbé àṣírí lé lọ́wọ́, kó yóò wọlé, kò sí kódà bá bá sọ̀rọ̀, bí gbogbo ayé sọ̀rọ̀, tí ò bá gbọ́ tẹnìyẹn, kò ní ṣe kankan, ṣùgbọ́n at the end, ẹni yẹn ni yóò gbìjọba rẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ orí message yìí, ẹ jẹ́ orí kó ṣọ́ra o. Wòlíì Násúrù Israel Olúwagbémi dìde lórúkọ mi o. 08238030562 ló kọ mi. Mi ìbẹ̀rù àwọn èèyàn o, Ọlọ́run nìkan. Mo mọ̀ pé mo lè sọ yìí ká CAC ti fi ayákìlá lémi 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 o. Àdúrà àwọn èèyàn mímọ́ ló gbà mí o. Ní ìtẹ̀síwájú, kí n tó parí ohun Olúwa láàárọ̀ ní òní on 31st December 2024 against ọdún 2025. Ẹ gbọ́ o, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tí ẹ ṣiṣẹ́ lábẹ́ àwọn ènìyàn, tí ẹ ṣiṣẹ́ lábẹ́ àwọn èèyàn ní 2025, ẹ lọ ra Bíbélì tuntun. Ẹ kọrúkọ ìjọ tẹ́ ẹ ti ṣiṣẹ́ yẹn, ẹ kọrúkọ ìránṣẹ́ Ọlọ́run tí ẹ ṣiṣẹ́ lábẹ́ ẹ̀, yálà ó ti kú àbí ó ti wà láyé. Ẹ lo ọjọ́ mẹ́ta mẹ́ta nínú oṣù 9. Olúwa gbà mí lọ́wọ́ ogun àdìtú tó ń jà mí nítorí abẹ́ ibi mo là kọjá. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ máa mú mọ́tẹ́jì fún àwọn ọmọ Ọlọ́run. Olúwa bá mi sọ ogun àdìtú gbogbo ibi mo là kọjá, ibi mo ti kúrò, ṣùgbọ́n tí gbogbo ohun tí mo wá ṣe nínú iṣẹ́ Olúwa sì wà lákàtà jíò tí mo kúrò lọ́dọ̀ rẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run kan, ẹnìkan tó ń jẹ́ Kòkòrò, akọrin ni. Mo ti ṣe kásẹ̀tì kan fún ọdún púpọ̀. Ó wá lọ fi kásẹ̀tì yẹn ṣe kásẹ̀tì. Wọ́n wá sọ fún mi kásẹ̀tì mo ti fi kọrin pé ara ọ̀tá ó lọ́dọ̀ bàbá ara o, àwòrán ò ní jọmọ sọ̀rọ̀ tínú o, ó lè dọ̀la kí wọ́n dà pé wá wò ó, ara ọ̀tá ó lọ́dọ̀ bàbá ara o. Orin tí Olúwa kọ fún mi ní ọjọ́ tí sọ́jà Kàsálí, wòlíì Kàsálí nìbàdàn nà mí lórí òkèèrè tí mo lọ ń sunkún lábẹ́ àpáta. Ìgbà tán sọ fún mi, Olúwa wá sọ fún mi pé má bàjà, má bínú sí i, torí pé o kọjá lábẹ́ àwọn kan tí ẹ̀gún wọn sí lórí ẹ̀.
Ohun tó ṣe yẹn, ó ti kọjá lábẹ́ àwọn kan tẹ́gùn wà lórí ẹ̀, pé gbogbo àwọn tí mo kọjá lábẹ́ ẹ̀ tẹ́gùn torí wọn wà lórí, Olúwa fàánú mẹ́gùn wọn kúrò. Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ kọ ìyàwó, tí ẹ kọ ọkọ, tí ẹ pín nínú májẹ̀mú tèmi náà pín, ara mi sí yín o. Ẹ béèrè pé Olúwa, ìdí ẹni tèmi àti ẹ ti jọ fira ẹ lẹ̀, Olúwa tú mi lẹ̀ tó sì dè mí. Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run ni mo bá sọ̀rọ̀ lọ́wọ́ yìí ní 2025 yìí. Finally, ìbò Èkìtì State lọ́dún tó ń bọ̀, ó máa lera, ṣùgbọ́n ọmọ Ọlọ́run ni yóò borí. Ó máa lera, ẹnìkan dẹ̀ tí máa kú ní Èkìtì yẹn kí àlàáfíà Èkìtì ó tó lè dúró. Gbogbo ẹ̀yin ọmọ ìlú Èkìtì, gbogbo wa pátá, ẹ dìde. Gbogbo àwa tá a wá nílùú òkè, ẹ dìde pé gbogbo ọ̀tá ìpínlẹ̀ wa, Olúwa fi rú ẹbọ nítorí àwọn ọmọ wa tó ń jìyà nílùú òkèèrè. Ní ìtẹ̀síwájú, gbogbo àwọn ọmọ Ọlọ́run tó wà ní outside the country, Olúwa ní kí n fi visa, kí n fi gbàdúrà ní crossover yìí fún gbogbo wa, kí n dẹ̀ fi gbàdúrà kí gbogbo wọn na visa wọn sókè, àtàwọn tó ti deny, àtàwọn tó fẹ́ travel out, kí wọ́n na visa wọn sókè ní January fún kí wọ́n na passport wọn sókè, sorry, kí wọ́n na passport wọn sókè fún 21 days ní January, kí wọ́n fi gbàdúrà. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n ti bá message yẹn pàdé pé 21 days, kí wọ́n sànà láàárín January, February, March, kí wọ́n fi passport wọn gbàdúrà fún 21 days, bóyá láti aago 12 ọ̀run ságo 1 lẹ́ní country tá a bá wà. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tí ẹ dẹ̀ fi ọwọ̀ gbàdúrà, ìyẹn ìgbálẹ̀, Olúwa ní kí a fi ọwọ̀ yẹn anoint, ká anoint ọwọ̀ yẹn, ká fi gbá ilé wa, ká fi gbá. Gbogbo ẹ̀yin tí ẹ gba Bíbélì, Olúwa ní kẹ́ ẹ nà sókè, kẹ́ ẹ kọrúkọ yín fún, kẹ́ ẹ fi gbàdúrà. Ìyẹn ní ti Èkìtì. Ẹ gbàdúrà fún ìlú Èkìtì. Ẹlẹ́sàn wọn, Olúwa gbẹ́dọ̀ fẹ́ nìkan rúbọ kálàáfíà ìlú yẹn, state yẹn tó lè dé. Ní òpin ohun gbogbo, Ọlọ́run àwọn ọmọ ogun sọ eléyìí fún mi. Olórin àgbà kan ní Nàìjíríà, ó ti kúrò láyé o, but mi ì mọ olórin àgbà ni o. So àtolókìkí méjì, mi ò mọ àkókò yẹn, ṣùgbọ́n láàárín oṣù tó fẹ́ parí, oṣù àárín ọdún àti ìbẹ̀rẹ̀ oṣù àárín ọdún ni mo rí àwọn kinní yẹn lọ sókè báyìí. Ẹ gbàdúrà o, Olúwa yóò wà pẹ̀lú wa o. Finally, bàbá wa Tinubu, mo rí wípé ó mú ọ̀bẹ dání, bàbá Ọbásanjọ́ mú ìbọn, wọ́n wá kọjú ẹ̀ sí ara wọn. Kò yẹ kí n sọ lè ní public, but mo sọ, wọ́n wá kọjú ẹ̀ sí ara wọn. Bá ṣe kọjú ẹ̀ sí ara wọn, wọ́n fèsì ara wọn. Wàhálà ń bọ̀ sí àwọn méjèèjì lọ́jọ́ ọ̀la lórílẹ̀‐èdè yìí o. Kí Ọlọ́run kó gbà wá o. Ṣùgbọ́n mo gbàdúrà pé Ọlọ́run yóò dá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Eléyìí tilẹ̀ Yorùbá, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá máa dúró o. Ṣùgbọ́n mi ò tí ì mọ ìgbà rẹ̀. Àwọn ọba kan tó ti dàgbà yóò kúrò láyé lọ́dún 2025, ṣùgbọ́n pàápàá nílẹ̀ Ìjẹ̀bú, ẹ jẹ́ á gbàdúrà. Ní ìlú Ọ̀yọ́, Ọ̀yọ́ State, ìjọ pàápàá ní Ìbàdàn, akọni alágbára ńlá kan táwọn èèyàn dẹ̀ fojú sí, mo rí i pé wọ́n kéde ikú lórí ẹ̀. Ká gbàdúrà kọ́lọ́run kó yí ìmọ̀ yẹn dànù. Àwọn ohun tí ọba àwọn bá fi rán mi sí wa ní fún 2025 nìyẹn.
Gbogbo ìrìnàjò 2025, Olúwa ní ká padà sínú òun, ká dẹ̀ fi gbogbo oṣù yìí, oṣù January, ká ní sọ pé a yan Ọlọ́run, a dúpẹ́ pé Olúwa jẹ́ kí ọdún yẹn kó jẹ́ ọdún ọpẹ́ fún mi. Gbogbo ẹ̀yin rédíò TV tẹ́ máa gbé program yìí, Ọlọ́run rán mi sí yín o. Ẹ gbọ́ o, ní ọdún 2025 yìí, ẹ sọ fún Ọlọ́run pé tí wòlíì Násìrù bá jẹ́ ọlọ́ tó bá jẹ́ tí wòlíì Násìrù bá jẹ́ wòlíì tòótọ́, Olúwa compensate mi nípa message ẹ̀ tí mo bá wọn pín. Olúwa compensate mi. Ní tí mo gbọ́ nìyẹn. Gbogbo ẹ̀yin àyànfẹ́ yẹn pátápátá, mo dẹ̀ fi eléyìí parí ẹ̀. Gbogbo ọdún 2025, ó máa jẹ́ ọdún tí ó máa gbé àwọn èèyàn ńláńlá ṣubú, tá dẹ̀ gbé àwọn unknown people dìde nípa májẹ̀mú tuntun. Ṣùgbọ́n táwọn èèyàn ńláńlá ò bá fẹ́ ṣubú, kí wọ́n lọ wo àṣìṣe wọn, kí wọ́n wo ibi tí wọ́n ti lè kọlu Ọlọ́run, kí wọ́n ṣe amendment, kí gbogbo wa ṣe amendment. Àwọn ohun tí ọba àwọn ọba tí ó sọ fún mi nìyẹn. Eléyìí ò kì í ṣe àsọtẹ́lẹ̀, eléyìí kì í ṣe àsọtẹ́lẹ̀, ṣùgbọ́n mo ti sọ nípa ti ọba Amẹ́ríkà, president wọn tó bá pinnu láti ní àwọn ọmọ wa lára, Olúwa sọ pé òun ò ní jẹ́ kí ìjọba yẹn wà stable. Òun máa bà inú ìjọba yẹn, òun máa bà inú ìjọba yẹn jẹ́, òun máa bà inú ìjọba yẹn jẹ́. Ikú léraléra kò ní jẹ́ ìpín ọmọ, kò ní jẹ́ ìpín nílẹ̀ Yorùbá. Ṣe kẹ́ fi sí ọkàn ọ̀nà tó ní ayé àtọ̀ dẹ̀ sọ pé ìjọba Tinubu máa gbé òfin tuntun kan dìde, ó máa yàtọ̀ sí ìtàn tí ń fà á lẹ̀ yìí. Ẹ lọ́kọ́ sí, ó dẹ̀ máa affect àwọn ọmọ Ọlọ́run. So ní ìlú Cameroon, wọ́n máa ní ìbápàdé ọjọ́ ọ̀fọ̀ ńlá kan ní 2025. Wọ́n fẹ́, wọ́n kọ̀, ní 2025, plane dẹ̀ máa já tó pọ̀. Ká gbàdúrà dáadáa, ká gbàdúrà. Olúwa yóò wà pẹ̀lú wa o. Eléyìí kì í ṣe àsọtẹ́lẹ̀ o, kò kàn mí ò bọ̀tì, mo kà fẹ́ sọ kankan lórí ẹ̀ nípa ọ̀rọ̀ Portable àti Dami àti ọ̀rọ̀ àwọn ọmọ àwọn afọbajẹ ìlú Ọ̀yọ́. Ẹ gbọ́ ìkìlọ̀ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ mi. Ohun tó ṣẹlẹ̀ sí bàbá wa olóògbé Aláàfin Ọ̀yọ́, ó sì máa ṣẹlẹ̀ sí Aláàfin, ó sì máa ṣẹlẹ̀ sí bàbá Ọọ̀ni of Ifẹ̀ o, àti gbogbo àwọn ọba tí wọn ò bá kẹ́ṣọ̀. Mo sọ ní ìgbà tó kọjá pé gbogbo ibi tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ń lọ, occasion wọ̀nyí, ọjọ́ ọ̀la mà léwu. Ẹ wo ìyàwó tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ fẹ́ kó tó kú, ó wọ earring símú. Ẹni bí àwọn onírà ń gbé. Pàápàá náà, gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tí ẹ̀ ń bá Portable jà, sí ẹ ronú dáadáa? Ṣé obìnrin tẹ́ rí yẹn tó jọ ọmọ tó jọ ìyàwó ọba ilẹ̀ Yorùbá sá? Ẹ má bínú pé mo yọnu sọ o, ẹ ṣèbí yẹn ò kí ń sohun Olúwa. Ṣé obìnrin yẹn jọ ìyàwó ọba nílẹ̀ Yorùbá? Èsì o. Ẹ bá àwọn ọba wa sọ̀rọ̀ o, ẹ bá àwọn ọba wa sọ̀rọ̀ o. Gbogbo tá a ṣe yìí, ó ti pọ̀ jù o. Torí ọ̀la, kì í ṣe torí òní, nítorí ọ̀la, nítorí ọ̀la, má bò ní jẹ́ torí àlejò ọ̀la. Àdìtú lọ́la wa jẹ́, ó kọjá ìmọ̀ wa. Ohun tí a fò ní ṣe, àkóbá ni ò fún ọ̀la. Nítorí ọ̀la, nítorí ọ̀la, má bò ní jẹ́ torí Àlejò ọ̀la, ẹ lọ sọ fún àwọn ọba wa. Mo sọ fún yín nípa ti ọba oníwọ̀fù. Ẹ lọ́wọ́ tí ó kẹyẹ ẹ má bò ní jẹ́. Ẹ wo ìyàwó tí bàbá wa fẹ́ sí pàápàá. Ẹ tí ẹ̀jẹ̀ á máa ẹ̀jẹ̀ ní ìsín, ẹ̀jẹ̀ á lọ bẹ̀rù. Ọmọ tí Dámì pè ní ọmọ Aláàfin Ọ̀yọ́ yẹn, ṣé ẹ ti gbé lọ sí DNA test? Ṣé DNA test ti sọ pé ọmọ Aláàfin Ọ̀yọ́ ni? Ṣé DNA test sọ fún wa pé ọmọ Aláàfin Ọ̀yọ́? Ẹ má bínú o, ẹ lè wá gbé mi lọ sẹ́ẹ̀lì kẹ́tẹ́. Ṣé DNA test ti sọ fún ọmọ wa nílẹ̀ ọba ni? Ó lè jáde wá kó wá bú mi o. Kí ni àyà ọba wá dọ̀dọ̀ ẹ̀? All is well. Ẹ̀yin tí ẹ bú Portable, ẹ wẹnu, ẹ wọlé, wẹnu ọkọ. Àwọn bàbá ti tún ṣe tó ju ti bàbá wa ní ìsìn olóògbé. Ẹ jẹ́ ká máa ro ọ̀la. Ẹ má jà balẹ̀ yóò bàjẹ́, ẹ má jà balẹ̀ yóò bàjẹ́ o. Èsì o. Ní ayé àtijọ́, ọba kì í jẹun lójú èèyàn, ọba kì í sórí sílẹ̀ lórí èèyàn. Ní ìsín báyìí, ọba máa jẹ, a máa ah God. Olúwa yóò wà pẹ̀lú wa. Ẹ gbọ́, mo sọ fún àwọn Christianity tá a kógun tèmi lọ́jọ́ sí, ẹ máa fi ṣọ́ọ̀ṣì powó, máa bà ṣọ́ọ̀ṣì jẹ́, wọ́n bà kankan jẹ́. Láyé àtijọ́, tó bá wọ ṣọ́ọ̀ṣì báyìí, wàá mọ̀ pé àyípadà rẹ̀ á dé. Ní ìsín, tó bá wọ ṣọ́ọ̀ṣì ní ìsín, ogun tó gbé wá nínú ilé rẹ̀ ló tún gbé ń bẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, finally, ó dáa kí ogun má ṣẹ́ o, bọ̀ kò yẹ kí ogun ní addition. Tógo bá tí ìṣẹ́, ó sì dáa, bọ̀ kí ogun tó ṣẹ̀ṣẹ̀ wá máa increase, ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ lọ́dún 2025 o. Ìyẹn tó dẹ̀ lè fà á tí ogun ò ní fi increase ní pé gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ máa kíyèsára, ẹ máa ṣọ́ra, ẹ máa kíyèsára, ẹ máa ṣọ́, ẹ máa wo ọ̀la, ẹ máa wo ẹ̀yìn. Olúwa yóò pẹ̀lú wa o. Ẹ gba àdúrà mẹ́ta yìí o. Olúwa jọ̀ọ́ o, má jẹ́ kí generation yìí ó torí mi bàjẹ́. Àdúrà ìkejì, Olúwa gbà mí o, ọdún 2025, má jọ̀ọ́ gbé mi gbìn bí iṣu tọmọtọmọ. Na àdúrà kẹta, Olúwa gbà mí o, ọdún 2025, má jọ̀ọ́ burú ju, jẹ́ ó dáa ju gbogbo ọdún tí mo ti lò láyé lọ, jẹ́ ó dáa ju gbogbo ọdún tí mo ti lò láyé lọ. Ẹ wá gbàdúrà eléyìí fún mi. Násùrù o, lábẹ́ bó ti wùn ó rí o, ò ní já lọ́ọ̀kulẹ̀, ò ní pàdánù wà láyé bàbá ọmọ ẹ̀ mọ́ títí ó fi jáde nínú ìran yìí, ò ní di wòlíì àná. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ tẹ̀lé wa ní òru ọjọ́ 12 yìí láti ọ̀dìwọ̀n lọ láago 2, aago 11:30 lọ́rùn títí dago 1 kọjá díẹ̀ lójoojúmọ́. Àkọlé ọ̀rọ̀ wa ní existing and functioning, gbígbinlẹ̀ àti ṣíṣe déédéé. Ajá gbọ́n tí Olúwa mú wá àti ìdí tọ́rọ̀ yẹn fi wá sáyé. Lẹ́ẹ̀kan sí, ẹ gbàdúrà fún mi, ẹ gbàdúrà fún Nàìjíríà, ẹ gbàdúrà fún gbogbo àwọn ọmọ Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run lórílẹ̀‐èdè yìí tí ogun òkùnkùn ti tapa wọn. Ẹ gbàdúrà fáwọn tó ń post message mi. Olúwa á dẹ̀ fi àmì hàn. Mo tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí gbogbo àwọn tó dá sí ọ̀rọ̀ mi nípa ìnáwó tàjọ̀dún tó kọjá. Mi ò lè san oore tán o. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Èyí tẹ́ dá sí iṣẹ́ ìránṣẹ́ yìí, mo dúpẹ́ káàkiri o. Ẹ ṣé. Ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún mi, mo dúpẹ́ o.